Ẹ aláyé. Gbọ́gbọ́ báwo ni? Àti ìbọn náà.
Yes, we are together.
Mi ò kọ́ ló lè ṣe kọ́ba ẹ gbọ́dọ̀ mọ̀ kọ́tẹ́ ń ṣe. Ẹ̀yin méjì àyànkọ́ àyíké ó ní nǹkan tẹ́ gbọ́dọ̀ kọ́ba àjọ.
Má worry, jẹ́ wà.
Àwọn láyé tó ń gbé yín.
Ọlọ́run tiẹ̀ ti dúró tiẹ̀ báyìí, ó tiẹ̀ tó ó ti mọ̀ yẹn, ó ti mọ̀ láì without anybody saying anything.
Super. Ṣé bẹ́ẹ̀ wá yìí ṣe? No sir, no sir, no sir. Ẹ ṣe máa ẹ ṣe ẹ ṣe. Bàbá mi, ṣàgbọ́dọ̀ ọkọ̀ yìí, ó ṣe o, thank you very much. Ṣe àkàntàn àkóso.
Hello. Pass it there.
Bàbá àgbàlagbà.
I will pass it.
Ṣe mo dúpẹ́, thank you very much.